Àwọn èèyàn wá ní èwo ni ìyá ìgbédélé ní. Ẹ mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí. Mo kíra bá ṣe ń kíra ní ìkí ọgbọ́n, ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ àjíire. Ó ṣe àbọ̀rọ̀, àbọ̀yè, àbọ̀ ṣiṣẹ́ fún wa. Ẹ rí àkọlé ètò mi. Àwọn bàbá wa jẹ mánà láginjù. Ṣe rí àwọn òyìnbó gbé religion wá fún wa. Wọ́n sọ ìtàn ìlú kan. Wọ́n sọ ìtàn àwọn ọmọ Israel. Wọ́n sọ ìtàn ìgbésí ayé wọn, just like nínú tradition wa ń ṣe wá lọ sínú ìtàn Ifá. Wọ́n á sọ ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, báwọn ọmọ irúnmọlẹ̀ wọ́n ṣe wà pẹ̀lú Olódùmarè. Olódùmarè ṣe rán wọn wá sílé ayé láti wá tẹ̀lé ayé dó. Ẹ ṣé o, ìyá mi. So bí wọ́n ṣe bẹ̀rẹ̀ civilization wọn, nǹkan tó wà nínú Ifá tí àwọn bàbá wa fi ń lẹ̀ fún wa nìyẹn. Àyèyé Tinúọlá ọmọ mi láti mú kí yín o. So nǹkan tó wà nínú Ifá tí àwọn baba ńlá wa tán fi sílẹ̀ fún wa nìyẹn. So bí olúkálukú ṣe collate ìtàn ìgbésí ayé ẹ̀ láti ilẹ̀ nìyẹn. So kí ni mo gbìyànjú láti sọ ni pé ìgbà tí àwọn Christianity àti Islam dé, wọ́n wá change, wọ́n wá translate history wọn, kì í ṣe history wa o. Wọ́n translate history wọn sí èdè wa. Wọ́n translate history wọn. Báṣọ̀run Gáà, you are welcome. Wọ́n translate history wọn sí èdè ti àwa. They translated their history to our own language. So kí ni mo ń try láti sọ ni pé after they translated their history to our language now, àwọn pastor wa, Ọlọ́run àgbà, may God save us from Yoruba pastor. Ọbàtálá, you are welcome. Wọ́n máa ní pé àwọn bàbá ńlá àwọn jẹ mánà láginjù. Ẹ jẹ́ bá mi bèrè lọ́wọ́ wọn pé ṣé Ọ̀rúnmìlà ló jẹ mánà láginjù? Ṣóògùn ni àbí Ṣàngó? Ọya òrìrì ni? Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn àbọ̀ òrìṣà ńlá? Èwo ló jẹ mánà láginjù náà àwọn bàbá wọn? Èwo ló jẹ mánà láginjù náà bàbá wọn? So plagiarism táwọn bàbá yìí ṣe, ìyẹn àwọn pásítọ̀ yìí, wọ́n fi kó bá wa. Òun ló sọ àwọn ọmọ wa di yahoo o. Ṣe understand? Nígbà táwọn ọmọ ìta ti sọ pé èèyàn kan jẹ mánà láginjù, so gbogbo àwọn ọmọ wọ̀nyí wọn ò ready àti ṣiṣẹ́ mọ́, wọ́n wá lọ ń ṣe yahoo káàkiri. Àwọn bàbá wa ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn bàbá wa wọ́n live life wọn lórí, wọ́n wà industrious, they were hardworking people. Ìyẹn àwọn bàbá wa, they did not live their life on any foreigner. Àwọn ancestors wa, gbogbo nǹkan tí wọ́n ń ṣe láyé yìí, àwọn ló ṣèkókó wọn. Wọ́n ṣe òdù. Òdù, wọ́n ṣe máa sọ fáwọn èèyàn pé òdù yàtọ̀ sódù. Ó dẹ̀ pé àwọn èèyàn wà confused. Wọ́n á ní Olódùmarè òdù. Àwọn irúnmọlẹ̀ ló ṣe òdù. Òdù ní storage tí storage tó máa ń fi omi sí, tó máa ń store omi sí, store ní storage ni. So ó yàtọ̀ sí odù. Odù ní odù Ifá. Ọ̀jọ̀gbọ́n Fádàrẹ, you welcome o. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé ìkòkò àmù ó máa ń tutù ní yẹ ìkòkò àmù ó máa tutù. Ìkòkò tó ń fi ń dáná ó yàtọ̀ sí ìkòkò àmù. The way tó ń ṣe máa ṣe ìkòkò àmù yàtọ̀ sí wọ́n ṣe ń ṣe ìkòkò tó ń fi ń dáná. So ilé yìí ni technology àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa. So wọ́n ṣe àdá, wọ́n ṣọkọ́, àgbẹ̀ ni wọ́n. Gbogbo nǹkan tó nílò fún ọkọ́ àtàdá wọ́n ṣe. Àwọn aláàánú à ń sọ̀rọ̀ gàrí ṣíṣe ní àwùjọ ọmọ Yorùbá. Tá a fi lè ṣe gàrí òjú ọ̀nà gàrí tó wà healthy téèyàn lè jẹ, tó máa fúnyàn ní side effect, òun ni gàrí tí àwọn bàbá wa tán invent. Kì í ṣe gàrí tí wọ́n gbé rẹ̀sán ní kí wọ́n máa ṣe mechanized gàrí. No, nínú ọpọlọ wọn, reception ni o. So nínú ọpọlọ wọn, òun náà fi ṣe gbogbo kìíní yẹn.
Ìyẹn àwọn baba ńlá wa ni mo ń try láti sọ yìí o. So wọ́n ń gbàwẹ̀ bá ṣe ń gbàwẹ̀ ká máa wá blessing káàkiri, wọ́n ń ṣiṣẹ́, so ebi ò pa wọ́n, no farming, nothing. So and this was what they left for us. So until tá a bá ti ríra wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire, we are going to be out of mental control. Until tá a bá ti ríra wa pé ìtàn Bible kò ń ṣe ìtàn wa, pé history àwọn kan ni, it's not our history. Gbogbo eléyìí tó máa ń ta máa ń sọ kátàkátà yẹn, Àjọkẹ́ Òòṣà, you are welcome. Tó bá sọ pé a máa sọ̀rọ̀ o, I need to talk to you, ìyá mi, pé a máa sọ pé ọba tó lànà fáwọn bàbá wọn létí òkun, etí òkun wo ni wọ́n ti lànà fáwọn bàbá yín? Pé ìgbà tí Mósè ń káwọn bàbá wọn lọ sílẹ̀ ìlérí, ṣé ní gbogbo kíní yẹn ló kó bọ́ wá Yorùbá nation báyìí o, tó fi di pé gbogbo àwọn tó ń agitate wọn ò rí kankan sọ ju ọ̀rọ̀ Bible lọ, torí plagiarism tí wọ́n ti ṣe, àwọn syncretism tí wọ́n ṣe táwọn bàbá wa. Torí mo lè mo sorry o, kò dáa kí ẹ̀ sọ pé àwọn bàbá òun foolish, torí our foolishness yẹn a gbọ́dọ̀ tún transfer ẹ̀ mọ́ from one generation to another. It's just like now, àwọn pé nísìnyí ìṣẹ̀ṣe wá ń sìn, àwọn Brazil ti ń ṣe, ó wà ní all over the world now. Kí àwọn Brazil kọ́ máa sọ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ lókè ọlọ́ta kọ́ wá láwọn bàbá wọn ló ṣẹlẹ̀ sí. Ẹ jọ̀ọ́, báwo la ṣe máa react? Báwo la ṣe máa react? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ lótùfẹ̀ tí wọ́n ń sọ, káwọn Brazil wá sọ pé àwọn bàbá wọn ló ṣẹlẹ̀ sí nígbà tó bá ń sọ ìtàn yẹn, ǹjẹ́ àní sọ pé 419 làwọn Brazil? Àbọ̀ ìbọn ṣíṣe, àbọ̀ ìbọn ṣíṣe bàbá mi. Ǹjẹ́ àní sọ pé 419 làwọn Brazil, pé olè ni wọ́n o, wọ́n fẹ́ jí history wa, torí ó pẹ́ tí wọ́n, torí pé wọ́n ti ṣẹ̀sìn wá ń sìn, wọ́n wá ń purọ́ wípé àwọn ni ọmọ Ọ̀rúnmìlà, wípé nǹkan tó ṣẹlẹ̀ lókè ọlọ́ta, wípé àwọn ló ṣẹlẹ̀ sí. Same way náà bí àwa náà ṣe ń claim ìtàn tí ó ṣètàn wa, ìtàn tí wọ́n wá sọ fún wa, ìtàn tá a mọ̀ ẹ́nì nípa ẹ̀, tá a wá ń sọ pé àwa la nìtàn lénìí. So àwọn iná máa wò wá bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé ni. Àwọn máa wò wá bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé ni. Yes, wọ́n á lórí wa ò pé. So àwọn bàbá yín jẹ mánà, kò sí bàbá yín kankan tó jẹ mánà láginjù. Àwọn bàbá tí yín máa ń ṣiṣẹ́ ní, they are hard working people. Wọ́n dá oko, oko kòkó, gbogbo oko àgbẹ̀ ni wọ́n ń ṣe. Wọ́n ń ṣe alágbẹ̀dẹ, wọ́n ń ṣe iṣẹ́ ọnà, wọ́n ń ṣe welding, wọ́n ń ṣe ìlẹ̀kẹ̀, ara iṣẹ́ ọnà náà ló mú wá. Wọ́n kọ́lé, wọ́n ń la ọ̀nà. Àwọn kan ló ṣiṣẹ́ ká la ọ̀nà náà, abẹ́wò káwọn kan ló ṣiṣẹ́ ká la ọ̀nà ni. So gbogbo nǹkan báyìí làwọn bàbá yín ń ṣe. So táwọn bàbá yín ṣe nígbà tí wọ́n wà láyé, òun dẹ̀ ni wọ́n filẹ̀. Wọ́n tún ṣe nǹkan, wọ́n àwọn bàbá wa like agbára, so wọ́n ṣe a lot of nǹkan ogun. Wọ́n tún wá ṣe nǹkan bíi ọ̀sán yìí jókòó tí kò máa invent oríṣiríṣi oògùn fún different àìsàn láyé yìí. Òrìṣà ńlá ó invent aṣọ fún wa, ó invent aṣọ fún wa. Adé lẹni tó invent adé fún wa, òun náà ṣe ń pe adé after him. Gbogbo wọn ló ṣe nǹkan. Ìyá wa Yèmó ó invent oríṣiríṣi ìkòkò. Ìyá Ọ̀ṣun, pediatrician, òyà Ọ̀ṣun náà ló ṣe aró. So gbogbo àwọn nǹkan báyìí ni àwọn bàbá wa fi sílẹ̀ fún wa. So àwọn bàbá wa ò kì í dúró de mánà kankan. Kò sí mánà kankan tó ń lọ ń jẹ láginjù ju pé nǹkan pé wọ́n ṣe iṣẹ́ ni. They were hard working, wọ́n ṣe iṣẹ́, wọ́n ṣe iṣẹ́. So àwọn tó wá gbé mánà wálé ní mánà four, ẹ rí pé àwọn pastor list báyìí bíi 419, kò ju 519 lọ. They don't want to work but they want to live expensive life. Wọ́n dẹ̀ ti infiltrate wa pẹ̀lú that type of lifestyle, and that's why today àwọn youth wa ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Ọmọ 18 years ó fẹ́ gun mọ́tò, ọmọ 18 years ó fẹ́ gun jeep. Ní society wa ń sìn, you don't care báwo èèyàn ṣe rí owó. It's all about money, it's all about money. They want to eat manna, they want to eat manna. So that is the type of life that was passed on to us, which was never our originality. So, and the reason why we adopted that lifestyle, tá rò pé it's our lifestyle, is because of the lies in the religion. It's simply because of the lies in the religion. Yeah, When I call it lies in the religion, lies in religion is because you read a foreign book and you now claim that that foreign book is your own history, and this history did not even mention any of your own ancestors. Your forefather left their history for you, and they told you their history of ìṣẹ̀dálẹ̀, ipe this is where we were. Your bàbá má disturb me. Pé this is where we were, ibi báyìí la wà, this was how we were created, báyìí la ṣe délé ayé, ẹni tó dá wa leléyìí, òun ló rán wa níṣẹ́, omi ló gba bí nígbà tá a ṣe abu mythical sand ilẹ̀, a bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ oko, a bẹ̀rẹ̀ sí ń ṣe kingdom, a bẹ̀rẹ̀ sí ń build life wa. This was what they left for us, and they left iṣẹ́ ṣíṣe fún wa. They left it for us. So gbogbo pé bàbá yìí kan jẹ mánà láginjù, thank you, bàbá Adétòkunbọ̀ Daniel, gbogbo bàbá yìí kan tó jẹ mánà láginjù is a lie. Kò sí bàbá yìí kankan tó jẹ mánà láginjù. Tó bá kùpò ṣẹlẹ̀, àwọn tó jẹ mánà ló jẹ mánà, not we, not we. So tó wọ́n sọ fún ẹ pé àwọn bàbá wọn jẹ mánà láginjù, àwọn bàbá wọn jẹ kinní kan, eyín kan wọn, all those things has nothing to do with us. So gbogbo àwọn wòlíì yẹn, they now use this thing to scam people. And the name wòlíì, wòlíì is another fake creation, but that's not where we are going today, because the name has no meaning. Tẹ́ bá lọ bá àwọn Jews, tẹ́ bá sọ pé wòlíì, wọ́n máa wò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. They are all inventions táwọn èèyàn wá ṣe. It's invention. Prophet in Judaism mi òjíṣẹ́, not a seer.
Lọ ibi iṣẹ́ lẹ́nu.
Live program, mo wà lórí live broadcast. Òjíṣẹ́, òjíṣẹ́, òjíṣẹ́ ni ìtumọ̀ prophet. So kọ́ má pàjá lọ́bọ̀ fún wa mọ́. A ti wake up, a ti lajú. So ẹ jẹ́ ká educate ara wa. Kò sí bàbá kankan tó jẹ mánà láginjù o. Àwọn bàbá tiwa o, wọn ò sí ní aginjù kankan. Exactly, wọ́n fi kó wa ṣìnà ní. Ifá ló sọ̀tàn wa, kì í ṣe Bíbélì. Kòránì ò sọ̀tàn wa, Kòránì ò sọ ìtàn wa, Ifá ló sọ̀tàn wa. So ìtàn ìṣẹ̀dálẹ̀ wa ni kẹ́ jẹ́ ká lọ wá rí. Tá a bá ti mọ ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, a máa bọ́ kúrò nínú gbogbo ogun tá a kóra wa sí tá ò mọ̀ yẹn. All those lies táwọn pásítọ̀ ń sọ fún wa yẹn, gbogbo ẹ̀ kò ní nítumọ̀ sí wa mọ́. Yeah, they get money, yes, because they brainwash them, they brainwash them. Wọ́n á ní bàbá wọn jẹ mánà láginjù, so they will now give you empty promise pé one manna will fall now, and you pray, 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 no manna fall. Even your last card, they will tell you, wọ́n á ní kó so ẹ̀ kí òjò mánà kó lè rọ̀. So ọba tó rọ òjò mánà láginjù tó ṣe kíní kan, get this nonsense out of your head. Àwọn ancestors wa, wọ́n ní agbára, wọ́n lè máa pe oúnjẹ kó máa sọ̀kalẹ̀, but wọ́n ò ṣe yẹn now. They didn't do that. They were working, hard working. They were working and they left iṣẹ́ ṣíṣe for us, not waiting for any nonsense manna. So mo máa parí show mi. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi o. I'm putting the show to an end. Bẹ́ẹ̀ ni, ọmọ káàárẹ̀ ajíire ni wá. Bẹ́ẹ̀ ni, we are not, a kì í ṣe Hebrew. Hebrew túmọ̀ sí àwọn tó ń da ẹran. Ẹ jọ, ṣé àwa ń dẹran ni? Ṣé àwa ń dẹran ni? Wọ́n kàn máa ń sọ wọn ọmọ túmọ̀. They don't even know the meaning of their kínní. Àwọn tó ń dẹran náà ń pè ní Hebrew now. Darandaran ni túmọ̀ Hebrew. Ṣáwa ń ṣiṣẹ́ darandaran ni? No. So that means we can't be Hebrew. We are ọmọ tí olú ìwà bí. We are ọmọ Ifẹ̀ òdáyé. We are ọmọ irúnmọlẹ̀. We are ọmọ olódù 16. We are ọmọ Èjìgbò 16. That is who we are. Ọmọ odù 16, ọmọ olódù, ẹni tó lu gbogbo nǹkan lódù lódù. That is what we are. Àwọn mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé odù, people don't know the difference between odù and odù. Odù means a very big pot, táwọn ìkòkò táwọn bàbá wa máa ń mọ, tó máa fi ń store omi. Odù òun gangan ló wá láti òde ọ̀run. Yes, odù yàtọ̀ sódù. Ẹ má jẹ́ ká máa gbé fúnra wa mọ́. Odù, odù Olódùmarè. Ṣé ìgbà tó Olódùmarè tó fi tẹ Ọ̀yẹ̀kúlógbè sórí omi sí, tó fi dá ilé ayé yẹn, ṣé ìkòkò ló tẹ̀? Ṣé ìkòkò odù ló tẹ̀? Ẹ wò, tán bá ti ń ṣe rí àwọn òyìnbó nígbà tán wá, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn translation kan fún wa Láti demote, láti take reality from us. They gave us some translation to separate us from truth. Báwo náà ṣe máa translate odù sí òdù? Even àwọn professor míì gan ti ṣe mistake because that was what they learn, and then wọ́n lè má wà familiar pẹ̀lú èdè. Odù is not the same thing as odù. Odù, ìgbà tẹ́mi kéré gan, mo sì mọ odù. Odù la máa ń pọnmi sí náà. Wọ́n máa ń gbé odù, àwọn bàbá wa tó wà níbàyí tán dàgbà, odù wọ́n máa ń gbé sínú sí, ó máa wà nínú compound. Gbogbo ọmọ ilé ẹ lọ máa pọnmi lódò, ẹ máa rọmi sínú odù yẹn. Storage ni, storage táwọn èèyàn máa ń store omi sí ni. Ó ní odù. Ó yàtọ̀ sí odù. Odù nífá 16. Odù ifá yẹn ó wá bí 16, 16, 16, 16, 16, 16, 16, 6. Ṣe ti rí pé odù yàtọ̀ sí odù bẹ́ẹ̀ yẹn? So ẹni tó wá ní odù yẹn, òun ni wọ́n fi ń pè ní Olódùmarè. Olódùmarè, ẹlẹ́dàá gbogbo ẹlẹ́dàá, òun náà ni Olódù. Wọ́n fi ń describe Ọlọ́run pé ẹni tó ní odù, ẹni tó ní odù yẹn, odù tó fi dá gbogbo nǹkan. Ṣé mọ̀ pé nínú odù yẹn náà lÓlódùmarè fi dá gbogbo nǹkan? Àjùlé ikin ilé Olódùmarè. So ṣé mọ̀ pé ilé odù nìyẹn? So òde ọ̀run, ó ní odù tó bí, ó ní odù tó bí òde ayé, ó ní odù tó bí gbogbo planet. So ẹni tó ní odù yẹn, òun ni wọ́n ń pè ní Olódùmarè. Ó yàtọ̀ sí odù. Odù àti odù ò kì í ṣèkan náà. No, èdè tó jọra ni, but kì í ṣèkan náà. Yes, it's not the same. So ẹ ṣé o, we are putting the show to an end. We try to break in there and no way from them. Yes sir, we try to break in. Okay, when they try to break in, no way from them. Yes, ẹ ṣe mọ̀ pé ṣé àwọn òyìnbó lẹ ń sọ àbáwá tá à ń ṣe èdè túmọ̀ fúnra wa? Now we want to sweet ourselves. Ẹ mọ̀ pé àwọn tó túmọ̀ èdè yẹn fún wa, they actually gave us some many wrong meaning, like many Greek language now that we speak, tá a dẹ̀ rò pé èdè wa ni. Àwọn Greek, èdè Greek pàtó, à ń sọ Greek ń sìn lédè wa. We speak Greek, we speak Latin, a dẹ̀ tún sọ àwọn, okay, àwọn India, okay, yes, àwọn India, àwọn move forward, àwọn Chinese náà ti ń move forward. 30, 35 years ago làwọn Chinese bẹ̀rẹ̀ títí wọn pé ah, àwọn gbọ́dọ̀ ṣe cultural revolution. Ẹ wò, lẹ́yìn 35 years tó báyìí Chinese ṣe rí, gbogbo ayé ló mọ̀ pé Chinese rádaràda ni tẹ́lẹ̀, bọ́ ń sìn kọ́, ìyípadà ti bá wọn. Same way náà bí ìyípadà ṣe máa bá wa ọmọ káàárọ̀ àjíire nìyẹn, tí ògo wa tó sọnù tó máa padà lágbára Olódùmarè. Bẹ́ẹ̀ ni. So odù, Stephen, you are welcome o. So odù ó yàtọ̀ sí odù. Ẹ jẹ́ ká educate ara wa. Let's educate ourselves over it. Odù is not odù. Odù, odù ni Olódùmarè fi create.